Tó ṣẹlẹ̀ lánàá, bọ́lọ́run ọba mi ṣe fẹ́ ni, bó ṣe wọ Ọlọ́run pé kó wáyé ni. Kádàrá ẹ̀dá ò ní tà sí ọgbọ́n ọ̀kan, agbára ọ̀kan, mímọ̀ ṣe ọ̀kan. Oríṣiríṣi nǹkan lẹ̀dá lè ṣe kòńgẹ́. Èmi àtẹ̀yin àní ṣe kòńgẹ́ aburú. Ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ níta, ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ nínú ilé. Ṣùgbọ́n ẹni tí ò bá wa débẹ̀ kò lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn kan béèrè wípé kí ni mo lọ ṣe? Awíkonko, you disappoint us. Lọ́nà wo náà fi disappoint yín jàre? Ẹ sọ nítorí pé Olówu Kúta ò kí ń sọmọ Yorùbá ni, àbí wọ́n ń sọba Yorùbá, àbí torí p'Aláàfin Ọ̀yọ́ ò kí ń sọba ilẹ̀ Yorùbá, àbí torí p'Aláàfin Ọ̀yọ́ ò kí ń ṣe ara wa? Ọ̀nà wo mo fi disappoint yín? Ṣé torí pé mi ò kí ń ṣe You should not have honoured such call. Sorry o. Bó bá jẹ́ yín, ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀, mi ò lè ṣe bẹ́ẹ̀. Yeah, that is my job. I am a broadcast journalist, don't forget that. And to the best of my understanding, mi ò ever rò pé irú bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ láéláé, torí mo fọkàn sí pé ìṣẹ̀lẹ̀ tí bàbá ọba yẹ kó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó yẹ kó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó yẹ kán ti rí nǹkan pick ńbẹ̀. Lóòótọ́, Aláàfin Ọ̀yọ́ ò mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níta. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan béèrè, Awíkonko, kí ló dé tó lọ sọ́yọ́? Kí ló dé tó lọ sí lọ́yọ́ọ́? Kí ni ìwọ náà wá lọ sọ́yọ́? Ká lọ́yọ́ ni mo lọ. Mọ̀ pé tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sọ ni wípé ntọ́jẹ ló yó. Mo gbá àwọn kan tán sọ torí owó ló ṣe lọ, torí owó ni. Adàgbàmọ́dánù kan ó ní káláwíkóńkó níṣẹ́ míì ni, kò ní jókòó ti blogger. Lákàyè ẹlòmíì kúrú gan, bó ti wù kó ń dọ́tọ̀ ọ́n dàgbà tó. Ẹ bá ń sọ fún pé ọdún 23 nìyí nídìí iṣẹ́ broadcasting. Kí Facebook ó tó dé rárá, kí YouTube ó tó dé ni mo ti ń sọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn. So bóyá ó ń tọ̀ máa ní knowledge sí. And I went there not as a blogger, I went there as a broadcast journalist, because mo lọ pẹ̀lú crew ni, mo dẹ̀ lọ pẹ̀lú equipment. I went there with two cameras and crew. So torí pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣe live ńbẹ̀, lèmi náà ṣe ń ṣe live pẹ̀lú fóònù mi. Picture tó ṣẹlẹ̀ ńbẹ̀ gangan ẹ̀ tí ì rí kankan, because mo ní kámẹ́rà kan tó stand by sórí stage, mo ní kámẹ́rà kan tó ń roam káàkiri. So I have every picture of what happened. But unfortunately, ibi tán ti ń drag mi yẹn, kámẹ́rà mi ti síwájú already láti lọ pick àwọn aláàfin tán wọlé láti wájú. So láti dá àwọn èèyàn tí wọ́n béèrè wípé kí ni mo lọ ṣe ń bẹ̀, lo and behold, I was invited by His Royal Majesty Ọba Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbọ̀sùn the Third. Olówó Kúta is my father and will always be my father. Ṣàṣà ní nǹkan tí wọ́n ń ṣe ní Kúta tí mi ò kí ń sábà sí ń bẹ̀. Bàbá will always invite me. Bàbá máa ń pè mí tó bá fẹ́ ṣe nǹkan. Àwọn kan sọ pé ẹ bóyá mi mọ̀ pé Aláàfin ń bọ̀, at least nígbà tí mo ti gbọ́ pé Aláàfin ń bọ̀ yẹn, ó yẹ kí n kúrò ńbẹ̀. So pé ṣé mi mọ̀ pé Aláàfin ń bọ̀ ni, ìgbà tí mo ti wá mọ̀ pé Aláàfin ń bọ̀ yẹn, ó yẹ kí n kúrò ńbẹ̀ ni. Wáyé tí mo ṣe máa kúrò ńbẹ̀? Báwo la ṣe ń ronú? Kí ni mission mi gangan fáwọn nǹkan tí mo ń ṣe? Lérò àwọn èèyàn kan, ó kàn déédéé sọ̀rọ̀ ni. Lérò àwọn èèyàn kan, ó kàn déédéé sọ̀tàn ni. Bọ́ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n mọ̀ pé nǹkan kan ló ṣàtọ́kùn fún nǹkan kan. Òpònú onírùngbọ̀n yẹ́wúkẹ́ ló bí gbogbo ẹ̀, ló dá gbogbo ẹ̀ lẹ̀. Jíjáde tó jáde ló prompt gbogbo wa tá a jáde sọ̀rọ̀. Bàbá àwọn ti dé báyìí o, kí Ọ̀ọ̀ni ọmọ pèrè lórí ọlọ́ba mọ́ o, ó wà insulting. Kò sẹ́ni tá a fẹ́rù kan tí ò ní bọ́mọ jẹ́ lóòótọ́. Ńgbà tá a dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, mo sọ o, kòkòkò báyìí láàárín fàdí tí o mọ́ràn o. Mo ní ń tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ọjà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, sẹ́ẹ̀lì náà tán. Mo ní because a ka ẹrú o, inú ẹrú sì bàjẹ́ o.
Àwọn tó ń tẹ̀lé mi mọ̀ wípé mo sọ bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ kó tó di bá bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀ bọ́. Wọ́n ní mo bú bàbá wa Aláàfin Ọ̀wọ́adé. Gbogbo ẹni tí ó fọwọ́ ẹ̀gbẹ́ àgbéyìí ọmọ, ẹ bá mi trace gbogbo fídíò tí mo ti ṣe sẹ́yìn. Níbi tẹ́ bá ti rí tí mo ti bú Aláàfin bẹ̀, ẹ bá ń yọ jáde, ẹ bá mi gé síta. Bàbá Aláàfin sọ níbẹ̀ yẹn lánàá wípé àwọn ti mọ̀ mí ti pẹ́, and I said that. Ló jẹ́ kí n play record tí mo ṣe láti sọ wípé ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóyè o, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóyè o. Ọ̀yọ́ Mèsì, ẹ bá wa ṣe kó lè dá ohun tó tọ́ sí táyé tọ́ sí kan ìdè ibi òjò bí, ẹ má jẹ́ kó fi síbì kan. Agúnlóyè ọwọ́ adé lọ́yọ̀ làwọn fẹ́, ọmọ bíbí láwà ní agogo ìjà ní ìrẹ́jẹ ní fẹ́gbẹ́ o. Ẹ̀yìn Ọ̀yọ́ Mèsì ládìgbòlùkọ́ ọwọ́ adé ló kàn ó. Where were you then? Èyí tẹ́ ń sọ̀rọ̀, ń bolẹ̀ wà ń gbà náà? Kílẹ̀ sọ ń gbà náà? Kílẹ̀ ṣe ń gbà náà? Ó túmọ̀ sí pé mo rídìí ogun kí n tó kojú ogun ya. Àlọ́kàn kábíyèsí, mo kórìíra wọn, àmọ́ fi alálẹ̀ búra that mi ò kórìíra Aláàfin láti bí síbẹ̀ yẹn. Kábíyèsí, we love you. Expectation wa ni ò bake, ni ò meet up, because expectation wa ni pé bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ lélẹ̀ gram ọ̀ ní ló yẹ kẹ́ embrace. Àìwárí yẹn ló jẹ́ ká à ń rí àti sí nǹkan tẹ̀ ń ṣe ni ń ṣe pà ń bu yín rárá. Kò síbi tí mo sọ pé báyìí ló ṣe rí fáláàfin, àbáyìí ni ó ṣe rí fáláàfin. Ẹni tó bá rí bẹ̀ kó ń tọ̀ ó mú jáde. So oríṣiríṣi ọ̀rọ̀ kábíyèsí sọ́nbẹ̀ lánàá, but Yorùbá ní ẹni tó bá lówó ọ̀tẹ́rù, ẹ jẹ́ ká gbà wípé ìwọ̀nba tí ó fi tanná ń ló mú. Àwọn tí wọ́n fẹ́ ṣe kéta, àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀, àwọn tó fẹ́ jèrè ọ̀rọ̀, àwọn tó fẹ́ make comment, ìwọ̀nba tán máa lò ń bẹ̀ ni wọ́n mú. Wọ́n ti wá gbàgbé pé ara òkìtì ò sí dáwọlé ọ̀bọ, torí pé ìrìn ẹ̀sìn ló larí sísá, ìran ọ̀bọ ló lòkìtì. Kó tó tà kan, ọ̀bọ ti tẹgbẹ̀lẹ́gbẹ̀. Gbogbo òsàní jòbì lẹ́rọ̀, bọ́ bá kan tọ́ ya ariwo mọ́ gbalí gboko, òkìkí àsì kan gbogbo àdúgbò. So ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé bó ṣe jẹ́ gan. Ẹni tó ń pè mí, àwọn èèyàn sì ń pè mí náà, ẹ má pè mí, ẹ jọ̀ọ́, ẹ má ti pè mí, ẹ má pè mí torí ẹ̀ ló jẹ́ kí n ṣe live. Mo fẹ́ kẹ́yìn èèyàn dá mi lẹ́bi lójú gbogbo ayé tí n bá jẹ̀bi ní tó jẹ́ kí n ṣe live nìyẹn. Now, lórí ìbéèrè táwọn èèyàn kọ́kọ́ béèrè pé kí ni mo lọ ṣe ń bẹ̀, pé mo wá lọ, kò yẹ kí n họ́nà irú ìpè bẹ́ẹ̀. Sorry o, bí bàbá mi Olówó Kúta bá tún pè mí lọ́la, màá tún jẹ́ wọn o. He has been my father for so long. He has been there for me for so long. Ọ̀tọ̀ ní iṣẹ́ tí mo fẹ́ ṣe lánàá, ọ̀tọ̀ níbi tí mo ń lọ lánàá. And baba called me, he always called me Àbẹ̀fẹ́ Ọ̀rọ̀. Hello, Àbẹ̀fẹ́ Ọ̀rọ̀, báwo ni? Mo ní kí n sọ wọn kan fún ẹnu yìí. Mo fẹ́ host Aláàfin lọ́la, yóò dẹ̀ wù mí kó wà ń bẹ̀. That is an honour. Who am I? Ta lè mi? So kábíyèsí wá pè mí pé àwọn fẹ́ kí n wà ń bẹ̀. Mi ò lè ró lẹ́ẹ̀mejì because mi níjà tí mo fẹ́ bá láàfin jà, mi ò rí lọ́kàn ara mi pé mò ń bá láàfin jà. Mi ò expect pé Aláàfin bá mi jà, mi ò dẹ̀ expect pé ẹnìkan máa attack mi ń bẹ̀. Mo expect pé ah, ẹni tí ó mú mi lójú Olówó Kúta ń tọ̀ ó múra. But unfortunately, bàbá ti wọlé gẹ́gẹ́ bí ẹni tó gbàlejò, Aláàfin ti tẹ̀lé wọn. Kí n wọlé ni wọ́n drag mi padà. Now, kó tó dé stage yẹn sà, but you said that ọba tí kò tí ì fi ìdíjókòó, tí n bá sọ pé ọba tí kò tí ì fi ìdíjókòó nǹkan sàn tí wàá fi ìdíjókòó ni sàn ti fi ìdíjókòó tí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn fi ń ṣẹlẹ̀. So now, and I been telling many people pọ́mọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí. Èmi tẹ́ bá rí ẹ times ẹ lọ kọ̀ọ̀kan mi bọ̀, ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ní bẹ lára mi, ìpadàbọ̀ Ọ̀rànmíyàn ni mí. Ńgbà tí mo máa ń sọ pé ńgbà tọ́rọ̀ wá dọ̀rọ̀ pé ẹ òtù làwọn kan, Yorùbá làwọn kan, I tried to change it kó o ní padà bọ̀ Ọ̀rànmíyàn bọ̀. Mo rí pé tí mo jọ nìyẹn, kì í ṣe pé bóyá mo kàn déédéé wá orúkọ pick.
N tí mo jọ nìyẹn, àpáàrà ni. So kí n má fagùn rárá, kí n má lo àmì fagùn. Àwọn tí wọ́n attack mi, àkọ́kọ́, ẹ̀tọ́ wọn ò sí bẹ́ẹ̀ rárá rárá. I'm not sorry to say, because mi ní case pẹ̀lẹ́ nìkan kan bẹ̀ yẹn individually. I didn't attack anybody. I've not abused anybody individually. Kò sẹ́ni tí mo mọ̀ rínú wọn tí mo sọ pé orí ẹ ò pé, orí ẹ dàrú, orí ẹ bàjẹ́, ìgbàdógójì èrò wa. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wa. Ọba ò kì í mọ̀kọrin. If you have any case against me, go to court of law legally. Anybody ò ní grace láti, anybody ò ní agbára láti attack mi. So àwọn tán attack mi yẹn, ó jẹ́ kí n gbàgbọ́ wípé whatever tá a bá sọ lórí Aróunfálè, èyí ò bá bọ ọba Ọ̀yọ́ tún jí ń pé ẹ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi lánàá jẹ́ kí n gbà pé lóòótọ́ ni wọ́n attack Aróunfálè, because wọ́n jẹ́ kó yé mi ń bẹ̀ pé tí ìbá ṣe pé ojú pọ̀ ń bẹ̀, tí ìbá ṣe pé àwọn èèyàn pọ̀ ń bẹ̀, ìkan náà àwọn vigilante tó bá láàfin wa ń lọ sọ yẹn. Ó túmọ̀ sí pé tí ò bá ṣe pójú pọ̀ ń bẹ̀, yóò yìn mí mọ́. Wọ́n wọ́ mi bá ń lọ mú belt mi wá, mú belt mi wá, wà lórí rẹ̀, lọ mú belt mi wá. Wọ́n wọ́ mi to the extent pé bí belt mi ṣe strong tó ní orí ẹ̀ já kúrò. Kí dẹ̀ ló dé tó fi rí bẹ́ẹ̀? Ọba kan nínú àwọn tó tẹ̀lé Aláàfin wa ló fà á. Wọ́n ti ń rojọ́ bọ̀ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí n wọlé, àwọn jẹ́ kó wọlé o, kò gbọ́dọ̀ wọlé o. I was like, kí mo ṣe tí mo rà lọ́wọ́ yín tẹ̀fí ní mi gbọ́dọ̀ wọlé? Olèlè orí bẹ́ẹ̀ sì mi já dànù níbi tí wọ́n ti ń drag mi. So wọ́n ń wọ́ mi, mo rí pé ẹ̀rí kékeré ń bẹ̀. But like I said, mi ò hold any one of them lẹ́ni excuse, because tẹ bá wẹ̀yìn, tẹ wo wájú ọ̀rọ̀ yìí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ mú ẹ̀bi fún mi. Bí kàbá rojọ́ ìkàkọ́ ni yóò dáa. Ṣé mi mo dọ́rọ̀ yìí lẹ̀? Ńgbà tó bọ̀rọ̀ ìbẹ̀rẹ̀, ipa wo ni mo kó? Ǹjẹ́ mo bú bàbá wa láàfin? Ní tí mo rí lọ́yọ̀ọ́ ni mo sọ, kì í ṣe èbú. Ń tó ṣẹlẹ̀ nìbàdàn sójú gbogbo wa, kì í ṣe èbú. Ń tó ṣẹlẹ̀ ní Sokoto, everybody lórí. Èmi nìkan kọ́ ni mo reflect lórí ẹ̀, majority èèyàn ló reflect lórí ẹ̀. Tábà fi sọ wípé òun kọjá àyè lélẹ́yìí, òun kọjá àyè lélẹ́yìí, òun kọjá àyè lélẹ́yìí. Do you know pé wọ́n fẹ́ nà mí lóògùn bẹ́ẹ̀ nínú ilé security tán mú mi rán lọ pé, because n tí ò jẹ́ kí n ní help kẹ́nìkan kó ràn mí lọ́wọ́ ni pé àwọn tó ṣẹ́kù lẹ́yìn, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Àwọn gan ni wọ́n encourage wọn. Ẹ ṣe, ẹ máa gbé lọ, ẹ bá gbé fáwọn DSS, ẹ bá gbé fáwọn kinní kan, ẹ máa wọ́ lọ, ẹ wọ́ lọ, ẹ lọ gbé síbì kan, ẹ lọ tọ́jú ẹ síbì kan, kò gbọ́dọ̀ wọlé, ẹ gbọ́dọ̀ jẹ́ kó wọlé. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ń gbọ́ díẹ̀díẹ̀ nínú àwọn nǹkan tá à ń sọ, nínú àwọn nǹkan tó ń bá mi drag. So gbogbo nǹkan mi, wọ́n jẹ́ kí n rí kankan mú bẹ́ẹ̀. Ọpẹ́lọpẹ́ tó bá mi ṣàwọn fóònù mi lẹ̀. So wọ́n mú mi lọ sí yàrá àwọn security. Very, very unfortunate. Mi mọ̀ bóyá DSS ń bọ̀ bọ́yìn àbí CSO Aláàfin Yínká. Guy yẹn wà very, very intelligent. Òun ló lé wọn padà pé no, no, kàn fi mí lẹ̀ fóun. And he said, and I quote, "Kò sẹ́ni tó yẹ kó rọfáǹdù yín. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú yín o. I just want to have some words with you." Ó ní kí n jókòó. Ó wá ní kí n máa take it easy. Okay, I didn't say anything. Bàbá olówó kúta wọnú ilé, wọn ò rí mi. Wọ́n wọlé, wọn ò rí mi. Náà wá rán CSO tí wọ́n pé Awíkonko ńkọ́, kó bá wọn wá. Nìyẹn wá gbọ́ pé mo wà nínú ilé security tán mú mi sí. Nínú ilé security tí mo wà, làwọn méjì ti fẹ́ rush mi. Wọ́n fẹ́ wá gbá mi ní nǹkan. Àwọn security olówó òkúta ló sọ pé kan sọ pé kan padà, ẹ padà, get back. Wọ́n tún fẹ́ wá. Mo nígbàgbọ́ pé ìkan náà àwọn security yẹn fọkàn létí nu wọn. Àníkẹ́ padà sẹ́ẹ̀.
Ìyẹn túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ṣèyàn léṣe, kò ní jẹ́ ní domain tiwa, because anybody tó wà níbí, ọrùn wa ni wọ́n wà. Kò dẹ̀ sí bá ṣe péré ajá tà ní péré kòkò, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tá à ní dárúkọ Olówó Kúta. Ká ní mo yọjú ràn lọ síbẹ̀ nísìnyí, that would have been another thing entirely. Mi wá mọ̀ o bóyá ó tún ti de èèwọ̀ pé ibi tálàfin bá ti wà, ọmọ ìlú mi ò gbọdọ̀ sí ńbẹ̀. Lóòótọ́ lójú mi hàn, lóòótọ́ làwọn èèyàn dá mi mọ̀. Wọ́n ṣe ń bọ́lẹ̀ Awíkonko, Awíkonko rẹ̀. Bọ̀bọ́ kan tiẹ̀ wà ń bẹ̀, òun náà jọmọ Àgùrè, òun ló kọ́kọ́ ń sọ̀rọ̀ ngangan, ló kọ́kọ́ ń sọ̀rọ̀ kẹ́ tó record ẹ o, kẹ́ tó record ẹ, kẹ́ tó lọ máa sọ jargons o. Later ló wá padà bá mi pé ṣé mo mọ̀ ọ́n? Mo ní mi ò mọ̀. Oníjọ́ tẹ wá ságùrè, ìjọ tí mo wá sí family house wọn, tí mo wá gbà tán lé wọn tán, mú mi yí lépo ojú olórí lágbájáre, ojú olórí tàmẹ̀dúnlélẹ́yìí. Wà ní wọ́n wá mọ̀ bẹ́ẹ̀. Ó ní ẹ ṣe adẹ̀jọ́ bẹ̀rẹ̀ struggle ni òun gbà tá a wá jọ bẹ̀rẹ̀ struggle, kí n mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? Kennedy tí mo fi warrant kan rọ fáńdù mi? Kennedy tí mo fi warrant kan nà kan lù mí? Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀? So kò sẹ́ni tó lè convince mi pé wọn ò lu bàbá ọba Àròfálè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti jẹ́ kó yé mi pé lóòótọ́ lóòótọ́, tẹ́nìkan kan mọ̀ sí mbẹ̀ láti jẹ́rìí ilé tó ṣẹlẹ̀ sí mi, jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ náà lu bàbá ọba, because wọ́n ṣe drag mi lánàá pẹ̀lú mo yẹ try láti struggle a bit, wọ́n ṣe drag mi yẹn, tí wọ́n bá drag àgbàlagbà bẹ́ẹ̀, kò ní rúlà. Gbogbo waist ló sì ń ro mí dì sí. So ìyẹn jẹ́ kí n gbà wípé àwọn tó ń tẹ̀lé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, hooligans ni wọ́n, tout ni wọ́n, ruffians ni wọ́n, thug ni wọ́n. Kò ládàpè míì. Tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì tí mi ò sí ń bẹ̀, that will be another thing entirely. N tó ṣẹlẹ̀ sí mi ni mo fi ń judge, mo fi ń sọ̀rọ̀, and that is 100% reality. You know me very well. Mi ò ní fi kún, mo lè mọ̀nà títán ni, mi ò ní dánu mọ́ rárá. Ariwo tá a wí yẹn ti pọ̀jù, àtọkùnrin àtobìnrin wọn. Ẹ̀rọjú ẹ̀ ẹ̀rí kinní kan tó ń bọ́ ba wa, ọ̀nà wo ni mo fi bọ́ ba? So ńgbà tí bàbá bá pè wọ́n ń thug, àwa tó ń try láti control bàbá bá pé àánú kan wọ́n ti sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn wá jẹ́ kó yé mi pé lóòótọ́ àti lódodo, Aláàfin Ọ̀wọ́ Adélé mọ́mọ́ wípé wọ́n lu bàbá ọba. Ẹ̀sálì bóyá ìṣẹ̀lẹ̀ sí mi náà ló yẹ ṣẹlẹ̀. Iṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n ń jẹ́ 100%. Baba doesn't pay attention to anything. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n wọlé lọ ni. Ẹ mọ̀ téèyàn lábẹ́ ẹ bá dé, oníròyìn á máa rọ́ gìrìgìrì, gbogbo wa rọ́ gìrìgìrì. Wọ́n fẹ́ drag mi lẹ́nu gate, mo ń já ọwọ́ kúrò, so mo ń láti sáré pé kí n lè ráàyè wọlé, but time yẹn lálàáfin dẹnu ọ̀nà. Gbogbo wa láti ní sùúrù kí bàbá wọlé káwo tó wọlé. So from there ni wọ́n bẹ̀rẹ̀ sí ní drag mi, dúró bẹ́ẹ̀, wá ṣe kíní kan. I was like, kí ló ń ṣàwọn ẹni? Kábíyèsí yẹn ni kí n sọ pé mú mi lẹ̀ fún wọn. Wọ́n padà bẹ̀ mí létà, ó dẹ̀ sọ pé kó tán nù mí, kò lè tán nù mí. Ẹ lè gbaṣọ lára mi ní gbangba kẹ́ wá fi bò mí ń kọ̀rọ̀. It doesn't work like that. So what of tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, ṣé kí n fọwọ́nú lẹ máa sọ? Àwọn tó fẹ́ nà mí ní nǹkan tán bá rí mi nà ní nǹkan ní kọ̀rọ̀ bẹ̀ tí ò sẹ́ni tó lè gbìjà mi bẹ̀. I have nobody there. My crew was busy doing their job. Ọpẹ́lọpẹ́ ìkan nu wọn tó wẹ̀yìn ló lọ drop, ló kọ́kọ́ lọ drop camera sínú ilé, ló wá bá mi, ló jẹ́ kán mọ̀ pé bẹ́ẹ̀ mo wà. Let us assume pé wọ́n gbé olódì mi sínú mọ́tò lánàá yẹn, wọ́n wà lọ, kò sẹ́ni tí ó mọ̀. Unknown person náà sọ pé gbáwí kónkó lọ, wọ́n wo olódì mi tì náà ni. Àwọn sọ́jà wà ń bẹ̀, wọn bẹ́ẹ̀ nìkan kan dá sí i, wọ́n jókòó tí wọ́n ní níta ẹ̀ bá fi lọ sọ́jà, sọ́jà ò ní dá sí i. DSS ẹni kọ́ máa lù mí, kí lẹ ní kó lù mí fún? Àtẹlẹ́ à ń lù mí fún DSS ní wọn gbọ́dọ̀ jẹ́ kí n wọlé. Anything mo lè lọ sí mbẹ̀. Naturally kan máa pè mí as a press man, ambos bó ṣe ń gbọ́dọ̀ pè mí. Èmi ò ever rò lọ́kàn mi Pé mo níjà pẹ̀lú ọba Ọ̀wọ́adé. We love him so much. I love him. So mi ò expect pé ó yẹ k'anybody ó lè fọwọ́ kàn mí on anything. Mi ò rò pé ó yẹ k'anybody ó lè fọwọ́ kàn mí based on what? Kí ló dé? Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Tẹ́mi nìkan mọ̀ ń sọ̀tàn ni? Mi nìkan kọ́ mọ̀ ń sọ̀tàn náà. Wáyé tó wá jẹ́ tọ̀dọ̀ mi ló ń ká Ọ̀yọ́ lára. Mo sòótọ́ àbí? Bí Tápà pọ̀ lọ́yọ̀ọ́, bí Bàrìbá pọ̀ lọ́yọ̀ọ́, pé Bọ̀gú pọ̀ lọ́yọ̀ọ́, pé Nupé pọ̀ lọ́yọ̀ọ́, pé Fúlàní pọ̀ lọ́yọ̀ọ́, ṣírọ́ wá ni? Àkọsílẹ̀ ìtàn jẹ́ kó yé wa wípé dídé tọ́rànmíyàn máa dé síbẹ̀ yẹn, ọwọ́ ilé ìpín Tápà, ọwọ́ ilé ìpín Tápà ló dé sí. Ọfẹ́ mọ ilé ìpín ìyẹn ló bí Ṣàngó. Ó túmọ̀ sí pé omi ti dàpọ̀ mẹ́, gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ra wọn, kò dẹ̀ sí ní tó burú ń bẹ̀. So now, ní kúkúrú èdè, my first question kí n tó tẹ̀ iwájú ò ní wípé kí ni ò bá ṣẹlẹ̀, kí lẹ̀ṣẹ̀ mi tán fi ń nà mí, tán fi ń drag mi, tán fi ń wọ́ mi bíi baby? Ṣé wọ́n ń authenticate ń ta sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa bàbá ọba wípé báwọn ṣe máa ń ṣe ń tà wọ́n nìyẹn o? And this will be a good advice for His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, wípé àwọn tí wọ́n wà lẹ́yìn wọn, kí wọ́n sanitize wọn o. Wọ́n ní ìdí ẹ̀ gan because wọ́n máa dáná sí wọn lọ́rùn. Tí nǹkan bá ṣe mí lánàá, kí ni yóò ṣẹlẹ̀? Ẹ máa ṣe justice for Awikonko àbí lórí pé Aláàfin bọ̀ ń bì kan mọ́ lọ? Ṣé wàá sọ pé mo jẹ̀bi ni? Ṣé mi sọmọ káàró òjíire mọ́ ni? Àbí kò yí ṣẹ̀tọ́ mi láti lọ bẹ̀, láti lọ kí kábíyèsí káàbọ̀, nígbà kábíyèsí ọ̀gbàyàwó mi tán ẹ̀dẹ̀ fowó rán wọn sí wọn kán kí wọ́n má fi jíṣẹ́? So now, ẹ wá wò ó, ọba Akeem ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ń ta, Olówù Kútó sì mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ń ta. And kí n clear part yìí kí n tó gba call. Hello, hello, orí program wa o. Wọ́n drag mi, wọ́n wọ́ mi. Ok, bẹ́ẹ̀ ni. Ok, orí, ok. Ṣé tí n bá ti parí, ẹjẹ́ ń pè orí program wa. Ẹ̀ ọ̀nà mi, ọ̀nà mi, mi ò lè parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Wọn nà mí, DSS ò jẹ́ kán nà mí, wọ́n múra láti nà mí. No, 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 no. Try to make a thorough check up. God bless you, baba. God bless you. But okay, Queen TV, God bless you, ma. Wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n nà mí, wọ́n fẹ́ nà mí, àwọn security yẹn ò jẹ́ kán nà mí. Àwọn náà dẹ̀ fọkàn balẹ̀ pé ìgbà tí security àwọn tó fẹ́ wá lù mí ní nǹkan yẹn, àwọn méjì ni. Àwọn yẹn dẹ̀ ń sáré bọ̀ ni. Young guy làwọn méjèèjì. Àwọn security yẹn ló dá wọn padà, wọ́n tì wọ́n ní pẹ̀lá gidi, "Get back, ẹ padà sẹ́yìn, lẹ́fẹ̀ẹ́ wá ṣe." Wọ́n tún padà wálé kejì ni mo fi observe pé ó dàbí wọ́n gbà kan létí inú wọn. Now, kí ni nǹkan tí mo sọ pé mo fẹ́ clear? Nọ́mbà tí mo láǹfààní àti pè mí sí, màá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé o. Entire, that is another thing entirely. Màá sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé o àti táwọn èèyàn ń gbé káàkiri. And again, àwọn tó ń sọ̀rọ̀, wọn ò pick ibi tí a ti interview bàbá Aláàfin o. Wọn ò pick ibẹ̀ o. Ibi tí mo ti béèrè, tèmi náà ti béèrè question lọ́wọ́ bàbá tán dẹ̀ dá mi lóhùn, wọn ò pick ibẹ̀ o. Ibi tí bàbá ti ń lọ tán ti pè mí, èyí ò bàbá wa Aláàfin Ọba Owóadé Awíkonko, ó ti tán bẹ́ẹ̀ yẹn o, ó sì ti tán àbí? Mo dẹ̀ ní kò sọ̀rọ̀ wọn kábíyèsí. Now, you disappointed a lot of people yesterday. You should have sent your boys. No, ojú àwùlà ó fi gbọ̀bẹ̀. God bless you, baba. Mo mọ̀ pé concern mi lẹ́ni, but ojú àwùlà ó fi gbọ̀bẹ̀. So gbogbo nǹkan máa ń rìn fún àwọn àdí kan. Mi ní láti sáfẹ́ nìkan kan náà. No, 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 no. Ibi tó bá lè làbọ̀ ọmọkùnrin o. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ó wà coincident. Ẹ jẹ́ ká gbà wípé Aláàfin Owóadé máa ṣàtúnṣe. Òye tó yé mi ni pé bàbá ò mọ̀, bàbá ò dẹ̀rẹ́ nìkan kan ṣẹ́. Yes, I can state that categorically. Bàbá Aláàfin ò mọ̀ wípé ẹnìkan kan rọ fáńdù mi tán bá ẹ̀sẹ̀ ń gbọ́ later ni. He wasn't aware. Olówó Kúta wasn't aware. So now, okay, nọ́mbà tẹ́ máa pè mí sí lélẹ́yìí: +234 915 147 9599, 915 0910, +234 915 147 9599. Now, kí n tó délé ni mo ti ń gbọ́ pé àwọn kan sọ wípé Olówó Kúta fẹ́ set me up tàbí Olówó Kúta set me up. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ gbé ọ̀rọ̀ yẹn, either positive or negative, ẹ̀ ní mò ṣe ẹ̀ ní mọ̀ bànújẹ́. Mi níjà tí mo fẹ́ bẹ́ẹ̀ nìkan kan jà, ṣùgbọ́n kálukú yín tí n bá ti rí fídíò ẹ̀, mo máa analyse nǹkan kan fún yín, má dẹ̀ fún kálukú lésì tọjọ́ mọ́. Ṣùgbọ́n mi ò lé ebú tí mo fẹ́ búyàn, mi ò lépè tí mo fẹ́ sẹ́fẹ́ anybody ní gbogbo ẹni tó dá sọ̀rọ̀ yẹn látànà tí wọ́n ń sọ̀rọ̀, because àrírí sọ lọ́pọ̀lọpọ̀ yẹn ń sọ. You don't know what really happened, you don't see the picture, you don't know anything. Picture kan náà wà tí ń tán gbé káàkiri ní ìsìn pé Aláàfin Awíkonko àti Lájí Abbas ya fọ́tò pẹ̀lú Aláàfin. Is there any offence in that? Sọfẹ̀nsì wà nù eléyìí ni. God bless you from South Africa. God bless you, sir. So sọfẹ̀nsì wà ń bẹ́ẹ̀ ni. Ńgbà tí ń bá Aláàfin jà, mo sì máa bá Aláàfin jà. Ọmọ òkè ń bá bàbá jà o. Ọmọ lè pe bàbá ṣàkíyèsí. Kò síbi tí mo ti wá láàfin. Ẹni tó bá rí bẹ́ẹ̀ kó ń tọ̀ mú jáde fún mi. So ọmọ lè pe bàbá ẹ̀ ṣàkíyèsí. Bá mi ẹ̀ ṣe wo bí àkíyèsí lásán ni mo pa Aláàfin sí lórí ìtàn tá a dẹ̀ ń sọ. A ti dẹ́sẹ̀ létàn o, ẹ má gbàgbé o. Ní tí mo sọ ni pé ọ̀ọ̀nì ni mí, ojú máa ń tì mí kí n tó gé nǹkan jẹ. Tí n bá gé jẹ tán, ojú máa ń tì mí kí n tó pọ̀ kalẹ̀. Màá parí ìtàn tí mo gbé dání sá. Kò dẹ̀ sẹ́ni tó stop mi láti parí, kò sẹ́ni tó sọ pé kí n má parí ẹ̀. Lóòótọ́ lọ̀yọ́ ń bínú, ìbínú tọ̀yọ́ ń bí túmọ̀ sí pé mò ń ṣiṣẹ́, because tí mo bá ń sọ ò bá rí bẹ́ẹ̀ ni, ẹ̀rín ló yẹ kán máa fi mí rín, yẹ̀yẹ́ ló yẹ kán máa fi mí ṣe. Ṣùgbọ́n mo fẹ́ tó máa jáde against àwọn nǹkan tí mo ń sọ pé kò rí bẹ́ẹ̀, kó ń tọ́ ń dẹ̀ mú ẹ̀rí jáde. So +234 915 147 9599, +234 915 147 9599. Tàbádẹ̀ rẹ̀ tó fẹ́ pè mí sórí main line mi yẹn náà, +234 904 851 9362. Hello, sir. Hello, hello, sir.
Awíkóńkó, báwo ni?
Yes. Dáadáa ni, sir.
Pẹ̀lẹ́, ṣó tí wọ́n tó call?
Mo ti mẹ́ni tó ń sọ̀rọ̀, bàbá.
Yes. Now, mo fẹ́ bẹ̀rẹ̀ ní because I don't waste my saliva. Wọ́n ṣe sọ fún mi ní tó ṣẹlẹ̀. So mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn two or three questions lọ́wọ́ ẹ̀. Now, nípa pé wọ́n fẹ́ ná ẹ lóògùn yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjì tí o suspect yẹn, can you sketch their figure, their something? Can you sketch them and forward it to me, please?
Ìyẹn ò possible because àwọn méjèèjì gan náà, mi ò rí wọn nulẹ̀. Tí n bá dẹ̀ rí wọn nulẹ̀, ọkàn mi ò sí bẹ́ẹ̀, mi lè dá wọn mọ̀. Kaná ya picture nísìnyí, mo lè mọ̀.
Okay, because we need their sketch so that you can work on it. And I want, please, I want you to be very truthful because you are always very honest.
Of course.
Àwọn DSS yẹn, in your own personal observation, ṣé wọ́n ṣe ohun tó tọ́ ni àbí wọ́n ṣe ohun tó tọ́ ni? Yes or no, please?
They did wonderfully well. They did the right thing. Yeah. They rescued me from them. They rescued me from them. Wọ́n sọ pé ẹ fi sílẹ̀ fún wa, ẹ filẹ̀ fún wa, ẹ filẹ̀ fún wa, ẹ má worry. So àwọn náà gbà mí lọ wọn.
Okay, because Because èmi ti bí ní gan ní àwọn sọ̀rọ̀ tó pé kí n tó sábà ṣe call pé kí n bẹ́ẹ̀. So and then you have so ṣé pé ó wà pa ṣá, ó wà pa?
Mo wà okay. Mo wà okay, mo wà okay.
Eh?
Mo wà okay.
Okay, last question, because àfẹ́ pé tó ṣẹlẹ̀ sí tó sọ̀rọ̀ àtẹ àná ní kí ni ẹ̀ ṣẹlẹ̀, àfẹ́ pé bẹ́ẹ̀ ń pé wọ́n lè lo another kìíní mi bẹ́ẹ̀. Ṣé wọn nà ẹ́ lóògùn? Yes or no, àbí kòkó?
Wọn nà mí lóògùn. Ẹnìkan wà níbi tí wọ́n máa na bàbá ẹ̀ lóògùn, Kọ́lá Afọlábí.
Gbọ́rọ̀, ọmọ mi ló jẹ́, ọmọ mi ló jẹ́. Once again, I'm telling you.
Bẹ́ẹ̀ni.
Once again, wọ́n máa hide anything, please.
Wọ́n
Once again, I go myself. Ṣé wọ́n náà lẹ́gùn àbí wọ́n náà lẹ́gùn?
Wọ́n nà mí ní nǹkan kan. Wọ́n nà mí ní nǹkan. Mi ní parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ o, rárá rárá. Mi ní parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Yeah.
God bless you.
All right, sir.
You are always protected, eh?
You are God.
You have answered my question.
Thank you, sir. All right, sir.
God bless you.
Ó dàbọ̀, sir. Yes, sir.
Bye. Bye. Bye.
Yes, sir. Ó mi ní ẹ bá parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀. Mi ní parọ́ mọ́ wọn rárá rárá. Tó dà máa lè lẹ́nu ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni mo máa sọ. Wọ́n fẹ́, wọ́n make attempt. Bọ́ wọn gbà wọ́n láàyè. Hello. Wọ́n gbà wọ́n láàyè. Hello, sir.
Hello.
Yes, sir, daddy.
Ah, ẹ ti kó wa sínú wàhálà látànà.
Daddy, ẹ má bínú.
My blood pressure was a little bit high.
Sorry, sir.
Not until ọwọ́ àárọ̀ yìí tí mo rí ọmọ dáadáa kan. Ọmọ yẹn ló ní channel tí wọ́n ń pè ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Torí ara mi ò lélẹ̀. I will screenshot the number of times tí mo pe nọ́mbà ẹ̀. Ọpẹ́lọpẹ́ bàbá àgbàlagbà tó ń bá ọmọ kékeré, ọmọ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yẹn ṣètò. Very intelligent man too.
Bẹ́ẹ̀ni, èmi náà ti máa wo, mo ti wo program wọn rí.
Àwọn yẹn nìkan àti arákùnrin kan báyìí ni mo rí tí wọ́n dàbí pé wọ́n wà in a full support. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tó pọ̀ jù.
Èyí mi sir.
This has actually confirmed what happened to èèyàn wa.
Bàbá ọba. Honestly.
Yes.
Honestly, I cannot say that boldly. I can say that boldly. Mo ń pẹ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìbọn, mo lè sọ boldly báyìí.
And if Owóadé wanted to free himself, because ó sọ kínní kan nígbà tó ń bá wọ àti arákùnrin díbi the other one yẹn sọ̀rọ̀ pé òun ò mọ nǹkan tó ń ṣe. Ṣé kò gbọ́ gbogbo àwọn record tó ṣe? Ìmí gan ọ̀rẹ́ wa kọ́lọ́n kó túbọ̀ máa lọ́ra bẹ́ẹ̀ ládìgbòlù. Tó bá rí mi báyìí, ó máa tẹ̀ kí mi ni. Bishop Ládìgbòlù Ọ̀yọ́. Kọ́lọ́n kó túbọ̀ lọ́ra ẹ̀mí tòun náà.
Àmín o, àmín o.
Tó ṣé kò gbọ́ gbogbo ohun tó jù síbẹ̀ yẹn pé òfin support family ìdílé tiẹ̀ ni? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti ń sọ, wọn ò lè má bínú nítorí pé ó kán rúru wọn nínú ni. Kò dẹ̀ sí ni téèyàn bá ti ń sòótọ́ jù, ó máa lọ́tà. So a dúpẹ́ pé ẹ confirm pé ọwọ́ àwọn ẹrú kú ẹ̀ pé àwọn DSS yẹn ò jẹ́ kán dọ́dọ̀ yín, ṣùgbọ́n a ò mọ àwọn tó fọwọ́ ráyàn lára. Àwọn people yìí, ẹni ibi ni wọ́n.
100%, sir.
And ẹ má jẹ́ ká try láti máa sọ pé ká pọ́n Ọ̀wọ́ Adélé. No, ẹ wo, mo máa ń like owó yẹn pé pátápátá báyìí là á fọ́jú, kùnàkùnà báyìí là á dẹ́tẹ̀.
Kùnàkùnà là á
Bójú bá dẹ̀ ń ṣe pin,
Ká yọ ká fi rojú.
Ó ṣe bẹ̀rẹ̀ yìí ò dáa. Tó bá fẹ́ jìjà àgbà, empire ti kú, empire ti lọ, kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ mọ́, kó dẹ̀ lè wáyé mọ́ láyé báàbàdà. Tó bá fẹ́ jìjà àgbà, kó sọ Ọ̀yọ́ di Silicon Valley. Ṣébí wọ́n ní Canada ló ti wá? Ṣó lè gbá ọmọ ẹ̀ ní, ó lè fún ọmọ ẹ̀ ní láti ní Canada? And all this kind of tó ń pè ní culture, wọ́n kú mi fẹ́ rí àwọn tó sọ pé wọ́n set yín up, àwọn yẹn nífẹ̀ẹ́ yín ni. Èmi kan wà lára àwọn tó sọ pé wọ́n set yín up.
Ní o kò rí bẹ́ẹ̀.
Ewu ló wà lórí wa yìí, kò sí dúdú kankan bẹ̀ mọ́. Kí la fẹ́ máa purọ́ fún?
Ó wà lára àwọn tí mo sọ pé wọ́n set ẹ̀ up because mo ní mo lo kí lẹ oògùn tó máa ń suppress ẹ̀jẹ̀ ríru yẹn. Mo lo extra lọ́tọ̀ tìgbà tí bàbá Olúṣínà lórí bẹbẹ yẹkẹ. Àwọn èèyàn tó fẹ́ràn ẹ pọ̀ o. Mo dẹ̀ ń sọ pé
Èmi gan ẹ̀sẹ̀ mọ̀ ni o. Èmi gan ẹ̀sẹ̀ mọ̀ ni o.
O dẹ̀ ní dọ́ra ẹ lójú.
Àmín, daddy, àmín. Daddy.
O ò ní tẹ́.
Àmín. Daddy.
O ò ní tí.
Àmín, daddy.
O ò ní bàjẹ́.
Àmín, daddy.
Sórí gbogbo àwọn oní Yorùbá Nation tó sọ̀sọ̀ kù sọ̀rọ̀ yẹn, má dá wọn lóhùn. Ara ló ń ta wọ́n. Èmi sọ lórí program ẹ pé wọ́n wá fi Yorùbá Nation jalè ni, kì í ṣàwọn tó ń jà fún ní ìsìn ló lè gbà. Mélòó ni wọn ló lè lọ sí àwọn council of League of Council of Countries?
No.
Ṣé ẹ fẹ́ gba Yorùbá Nation lẹ́bù oko ọba kan, lẹ́bù ẹ̀kọ́ ọba kan, lẹ́sẹ̀jì oríṣiríṣi propaganda. Àwọn Yíbò tí wọ́n dẹ sáàrin yín, tán pa yín, tán pa yín, bọ́n ṣe pa ọmọ rẹ̀ wá Fáṣọ̀rántì. Ẹ kákù wọn, ẹ lọ ń liaise pẹ̀lú wọn. Ó lè náwó fi Yorùbá Nation jà, àṣírí wọn dẹ̀ tú. Á tó lórí àtẹlẹ́mù ó tọ̀rọ̀ koro.
Ẹ ṣé, daddy. God bless you. Màmá rí bá o.
Àwọn tó nífẹ̀ẹ́ ìkànnì ẹ ó dájọ́ bá dé sójú ọ̀nà. Ẹ
Sorry, daddy. Ẹ pẹ̀lẹ́ sà.
O ti ń pariwo ẹ̀ láti oṣù kẹrin. Ṣé tó bá fẹ́ dájọ́ nǹkan sọ́nà, ṣé tó bá kọ̀ọ̀lá ló ṣẹ̀ṣẹ̀ máa polówó aṣọ?
I wonder o.
Èmi ò ń ṣe bẹ́ẹ̀ náà, mi ò like gbogbo orúkọ bẹ́ẹ̀, but Golden Jubilee is something that is highly remarkable.
Honestly, sir.
It's a milestone. So, but tó bá ní ẹni tó dé stage yẹn tó dẹ̀ fẹ́ mark, kí wá ní pé ìṣubú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa wá fún pé kí nǹkan wá ṣẹlẹ̀ sí kán sọ pé ó ti ń advertise.
Kò yé mi o.
Ẹ wo gbogbo ẹni tó wà lórí program yìí, ẹ dákun, ẹ bá mi support ọmọ yìí o.
God bless you, daddy.
Ẹ bá mi support.
God bless you, daddy. Màmá rí bá o. Àgbáyà dalẹ̀ o. God bless you, daddy.
Yorùbá ló ń jà fún.
God bless you, daddy.
Kó jà fára ẹ̀.
God bless you, daddy.
Like I said, kò ní tẹ́, kò ní tí.
Àmín, sir. Àmín, sir.
Ìdíbàjẹ́ kan kì í kọjọ́ lójú lájúlé ọ̀run.
Àmín, sir.
Ìdíbàjẹ́ ò ní bá ẹ o.
Àmín, sir.
Ayé ò ní gbé ẹ ṣubú.
Àmín, sir. Ń mà rí bá o.
Take care of yourself.
Ẹ dàgbà, ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ.
I'm happy that I got you back again.
Thank you, daddy mi. Thank you, sir. Hello.
Hello.
Hello, ma. Ẹ jẹ́ n sáré appreciate ẹnìkan.
Hello, hello.
The Poppy statue. God bless you. Wọ́n ra sticker fún mi. Mummy.
Ah, ah, mama ṣèyẹn léṣe nítorí Ọlọ́run.
Èmi náà kọ́ àwọn èèyàn.
Àyà mi ẹ́, ṣùgbọ́n Olúwa, mo dúpẹ́, mo kàn sáà ń dúpẹ́ ni. Nígbà tí ẹ ti dọ̀bálẹ̀ síwájú wọn yẹn tí mo ti rí gbogbo ọkàn mi wá balẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ṣùgbọ́n still, ọkàn mi ò tí ì délé o. Abẹ́fẹ́.
Ma.
Ọkàn mi ò tí ì balẹ̀ o. Dákun jọ̀ọ́, lọ yẹra ẹ wò.
Ọkàn yín balẹ̀. Ó yé mi.
Mo fọlọ́run ọba bẹ́ẹ̀, lọ yẹ ara ẹ wò.
Ó yé mi.
Please.
Ó yé mi.
Ní kíákíá, lọ yẹra rẹ wò o.
Ó yé mi.
A lè predict, a lè trust àwọn people yìí ó. Jọ, nítorí Ọlọ́run, lọ yẹ ara ẹ wò.
Ó yé mi.
Jọ.
Ó yé mi.
Jọ.
Ẹ ṣé.
Ààbò náà túbọ̀ dájú lórí ẹ o.
Àmín mà, ẹ ṣé púpọ̀.
Iṣẹ́ ò ní dojú ìjà kọ ẹ o.
Àmín mà.
Ò ní dààmú, ò ní rí wàhálà o.
Àmín mà, ẹ ṣé púpọ̀ mà.
Láṣẹ Ọlọ́run, gbogbo bó bá ṣe ń lù ló máa máa dún. Ẹ tó bá ti ní pé ṣẹ́ gbogbo tó ń ṣe kó ń dún òun bí òun ní ìbáṣọba ìbáṣe ìjòyè ní orúkọ Ọlọ́run Olódùmarè ọba àánú, Olúwa Ọlọ́run alágbára máa fi ẹ̀jẹ̀ onítàn ṣètùtù tẹ̀síwájú fún ẹni.
Àmín mà.
Bó ṣe máa rí nìyẹn, àṣẹ òdùnnú èyí padà. Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ mà o.
Láyé rẹ wo, bó fọlọ́n bẹ́ẹ̀, lọ yẹrẹ wo tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn.
Mo ti gbọ́ mà, ẹ ṣé púpọ̀.
Máa bẹ́tò lọ.
All right, All right, mummy mi.
Lọ yẹrẹ.
Ẹ lọ, ẹjọ́ ẹrìn jìnnà síbẹ̀ yẹn. Hello, sir.
Ẹ sọ o.
Hello, sir.
Ah, Olúwa ó ṣeun o.
God bless you, sir. God bless you, sir.
Olúwa ó ṣeun o. Àwa kan ṣe ilé àṣẹ lè jẹun sí ilé o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Olúwa ó ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Olúwa ó ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Olúwa ó ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ah, àdúrà pọ̀, àdúrà pọ̀, àdúrà pọ̀. Ẹ mọ̀ pé mo máa sọ all the time bẹ́ẹ̀, brother mi, pé àwọn ọmọ ìyá ẹ tó tiẹ̀ mọ̀ tó jẹ́ pé ó tilẹ̀ pọ́sibú kẹ má ní pàdé títí ayé àfi parẹ́ tó gbàdúrà fún ẹ, wọ́n ti pọ̀ jù. Wọ́n ti pọ̀ jù, àdúrà yẹn pọ̀. Èmi mọ̀ pé kò eléyìí tó ṣẹlẹ̀ yìí, àbí journalist myself, kò pé kò àwọn ẹlòmíì ó lè lọ, ó máa mú kó rẹ̀, but for a thoroughbred journalist bí tiẹ̀, Ọ̀yọ́ rẹ lágbára lèmi. Nǹkan tí mo sọ fún àwọn èèyàn pé, ah, ó ní kọ́lọ̀ ṣáà jẹ́ kí màmí kó survive kiri, tó bá ti survive tí ó dẹ̀ dé studio ẹ̀, gbàgbé ẹ̀. Wọ́n lọ kì í bí ìbọn ni. Ọ̀yọ́ kì í bí ìbọn ni.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ìwọ náà mo dẹ̀ mọ̀ kókó pé òun ṣàròbó, ìwọ náà ti mọ̀ kókó pé iṣẹ́ ká sọ̀lú ká tùlú ṣe tó gbé dání yìí, bíi ti bàbá wa tí wọ́n ti lọ ní Gani Fáwẹ́hìnmí. So all the time, bàbá Gani máa ń di báàgì kan lẹ̀ tó máa ń gbélé wọn all the time ni. Tó mọ̀ pé anytime wọ́n lè wá gbé òun, ó máa di báàgì pélébé kan báyìí tó máa káwọn oògùn tó lò sí, ó máa ń dìílẹ̀ ní. Tó èmi náà mọ̀ pé àdúrà tí àwa kan gbà, tí gbogbo ọmọ kóòtù tó nílé lóko tó ń gbà fún ẹ, òun ló gbà yìí o. Ẹ tó bá ládùúrà òun ṣiṣẹ́, kó wá wo.
Ẹ jẹ́ kán ṣépè fún wo, ẹ jẹ́ kán ṣépè fún wo.
Ẹni tó bá ládùúrà ṣiṣẹ́, kó wá wá kó wá kó tó survive Ọ̀yọ́ o.
Oore ọ̀fẹ́ ni mo rí gbà o.
Gẹ́gẹ́ bí mọ́mí náà sọ̀rọ̀ náà ti ṣe sọjọ́, torí àwọn ẹni bíbẹ́ yẹn, kò sí nǹkan tó wọn lè tó wọn ní lọ́wọ́. Ẹ make sure pé ẹ lọ try, ẹ wo ẹ rìn, ẹ kàn wú yẹ̀ yìí wò, àti tọ́síta o, àti ti ìbílẹ̀ o, wọ́n yẹ̀ yìí wò dáadáa. Ẹ jọ, ẹ̀bẹ̀ ni o, ẹ̀bẹ̀ ni gbogbo wa ń bẹ̀ o. Amẹ́ríkà, ẹ dáàbò Amẹ́ríkà mo wà. Ẹ̀bẹ̀ ni gbogbo wa ń bẹ̀ láti bí o.
God bless you, sir. Ṣé pọ̀, sir. Hello.
Yeah, hello.
Hello, sir.
Yeah.
Mo wà pẹ̀lú yín, sir.
Yeah, mo fẹ́ dá sí náà ni. Mo fẹ́ dá sí torí ni.
Ó yá. Ẹ̀yin gangan lẹ lè tó. Ó yá.
Yeah, okay. Mr. Awikoko, we thank God for the mercy of God.
Thank God.
Láti Amẹ́ríkà mo ti ń bá yín sọ̀rọ̀. Èèyàn mi lẹ́jẹ́ àtìmọ́ra ti pẹ́. The other number yín yẹn, ẹ máa rí kíní mi ń bẹ̀. We always talk once once in a while. Ṣé rí, mo fẹ́ kẹ́ mọ kíní kan lé ní o. Àwọn tó dẹ̀ ń pè wọlé, àwọn daddy wa náà tó gbogbo àwọn tó ń pè wọlé. Kọ̀ọ̀kan mo fẹ́ fi caution yín. Àwọn dẹ̀ fẹ́ kẹ́ really reason lórí ẹ̀ dáadáa. Mo dẹ̀ fẹ́ sọ ní public báyìí. You are broadcasting in Nigeria, you are not broadcasting in America, you are not broadcasting in Europe.
Yes, sir.
Tẹ́lẹ̀ jókòó sínú yàrá yín, tẹ́ bá máa ṣe àwọn kan. You have to walk around. Nigeria very delicate. Ká máa sọ pé ká máa ṣe kíní kan yẹn. Mr. Akẹ́kọ̀ọ́, be very diplomatic in your word at times.
Ó yé mi, sir.
That is the honest truth. Because where you are broadcasting from is different from àwọn táwọn sọ̀rọ̀ yìí nísìn. Mo lè wà ní yàrá mi nísìn, yàrá mi mo wà nísìn. Kò sí nǹkan tó lè ṣe mí bí. Mo lè sọ̀rọ̀ sí, mo lè ju òkò sí anybody. You have to walk on the street, man. Àwọn tó ń sọ̀rọ̀, gbogbo àwọn tó ń pè wọ́n, tó ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan kíní kan ni. There are so you have to be diplomatic, please, for God's sake.
Ó yé mi.
Sherry, there are so many things that are load in Nigeria that you live. Like you said from your broadcast, you said the king doesn't know. Pẹ̀pẹ́ ṣe observe ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹni kò mọ̀. Now, ṣé mọ̀ pé ẹ̀wọ̀n tí wọ́n rán níṣẹ́ ló máa ń jíṣẹ́ jù ní Nàìjíríà tá à ń sọ yẹn. Ẹlòmíì akọ̀ gbọ́rọ̀ ní láì rán rárá. So you have to be very very smart and you know how to mediate in between them. Nàìjíríà lẹ́yìn tí ń broadcast o.
Ó yé mi, sir.
Irú àwọn Esabod tó wà ní London yẹn, tó wà lẹ́dẹ̀ everywhere, ṣé nǹkan kan ṣe wọ́n láti jẹ́ ẹ̀rí pé wọ́n tún ṣe máa ń yan tó ni. Tí ẹ bá wá sí Nàìjíríà, ṣé wọn ní mo kọ́ sún jẹ ni? I know what I'm saying.
Ó yé mi.
Àwọn tó mo fẹ́, bí tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn, bí tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn, mo dẹ̀ fẹ́ kẹ́ lo smartness. Ẹ má jẹ́ kẹ́ anybody máa encourage yín. Ah, you can do this, you can do this. They will not be there when things happen.
Ó yé mi, sir.
Be very smart.
Ó yé mi, God bless you.
That is just what I have for you, my brother. May God bless you.
Sir. God bless you, sir. Well, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá ti jẹ́ kí n mọ̀ wípé mi ò gbọ́dọ̀ dérè gbèrègbè ibi tí Ọ̀yọ́ wà, and that is the bitter truth. Hello. Hello, sir. Yes, sir. Yes, sir.
Rárá sir.
Yes, sir.
Orúkọ tèmi ní Babalọ́lá Tèmítọ́pẹ́ Lawrence.
All right, sir.
Mo ń gbé ní ìlú Europe.
All right, sir. God bless you, sir.
Yeah, mo ní ẹ kú ètò ìlú.
Àwa ni, sir.
Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Ọlọ́run ṣeun.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín ni.
Ó yá.
Ẹ jọ, ibi tẹ́ lọ ní ọ̀dọ̀ Aláàfin yẹn, ṣé wọ́n invite yín ni, àbí ẹ rí board or any note tẹ̀yin wá lọ fúnra yín?
No.
Àbí wọ́n pè yín?
Yeah.
Ẹ jọ, ṣé ẹ lè sọ orúkọ ẹni tí ó pè yín, tó invite yín síbẹ̀?
Na Olówù Kúta gangan ni wọ́n invite mi. Kábíyèsí Olówù Kúta.
Àwọn gangan náà?
Àwọn náà invite mi.
Kì í ṣe pé ẹ̀yin lẹ sọ yín pé bí ẹ ní interest láti lọ síbẹ̀?
Rárá, mi ìmọ̀ pálàfin bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹ mọ̀. Ẹ jọ̀ọ́ sà, ìgbà tí wọ́n invite yín yẹn, kí ni conclusion yín pẹ̀lú wọn tẹ́ tó lọ síbẹ̀?
Mi ì mọ̀ rárá.
Kí lẹ béèrè lọ́wọ́ wọn? Tẹ́ fi wádìí lọ́wọ́ wọn, tẹ́ fi máa mọ̀ pé yes.
Mi ì béèrè nǹkan kan lọ́wọ́ wọn because he has been my father for long and mi lè doubt wọn rárá rárá. This man, this kábíyèsí, always wants peace. He always wants peace. He only wanted to make peace between me and the Aláàfin. That's just the bitter truth. Da bàbá fẹ́ kí wọ́n meet Aláàfin kan dẹ̀ parí ọ̀rọ̀ láàrin wa, pé kí bàbá Aláàfin kó fà mí mọ́ra, ó tán. Ní tí bàbá yẹn fẹ́ ṣe ní tiwọn nìyẹn.
But without your own consent ni?
Wọn sọ fún yín pé nǹkan tẹ́lẹ̀ lọ ṣe nìyẹn?
Wọ́n sọ bẹ́ẹ̀, but ìgbà tí mo débẹ̀, ní tí wọ́n ṣe nìyẹn, and he did it wonderfully well. Wọ́n dẹ̀ rí achieve, wọ́n dẹ̀ rí achieve.
Okay, sir. Thank you for that. Again, one another last question, sir.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ̀hún ọjọ́ ìbí yín máa kò láyọ̀ láṣẹ Èdùmàrè, ẹ máa pẹ́, ẹ máa gbó.
Àmín o.
Ẹ jọ̀ọ́, question tí mo fẹ́ bí yín, because àwa nífẹ̀ẹ́ yín.
God bless you, sir.
Ìdẹ́ ṣé mi nìkan ni mò ń dá sọ̀rọ̀ níbi tí mo wà yìí.
Bẹ́ẹ̀ ni, sir.
So a nífẹ̀ẹ́ yín fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe takuntakun.
God bless
Tẹ̀ ṣe ń mú gbogbo ẹ̀ lọ létòlétò, gbogbo ẹ̀ là ń follow yín.
God bless you. God bless you, sir.
Ṣùgbọ́n nǹkan kan wá rú wa lójú gbàtọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀ tó yẹ pé èmi gan mo pé, ah ah, kí ló ṣẹlẹ̀ báyìí? Even though tó bá máa ṣẹlẹ̀ báyẹn, I were convinced. Ṣó ti yín, sir?
Bẹ́ẹ̀ni.
But mo fẹ́ béèrè question kan tó kù, ẹ má bínú.
Yes.
Ẹ̀hún ọjọ́ ìbí tẹ fẹ́ ṣe yẹn, ǹjẹ́ àwọn kan ti fún yín ní ẹ̀bùn kan láti ọ̀dọ̀ àwọn bàbá olókùúta tàbí láti ọ̀dọ̀ àwọn aláàfin, tàbí wọ́n ti promise yín, tàbí ẹnìkan ti promise yín lórí nǹkan tẹ́fẹ́ ìnáwó tẹ́fẹ́ ṣe?
Rárá àti rárá, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ rí i pé gbogbo program mi, mo ti máa ń sọ pé káwọn èèyàn wá ra sọ, táwọn èèyàn bá fẹ́ polówó, táwọn èèyàn bá fẹ́ support mi, orí program mo ti máa ń sọ. So kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá.
Nǹkan tó ṣẹlẹ̀ sí yín níbẹ̀ yẹn, ìyàlẹ́nu ló jẹ́ fún yín, sà.
Ó bá mi lójijì. Mi ò expect ẹ because mi ní lọ́kàn pé mo ní, mi ní ẹnì kankan lọ́kàn, mi ì dẹ̀ fọkàn sí pé èèyàn kankan ní mi lọ́kàn. So ó bá mi lójijì. Àwọn kan sọ wípé
Tẹ wá rí pa bàbá wà ń bẹ, Aláàfin wọ́n wà níbi, àwọn èèyàn wà ń bẹ, kí lẹ wá feel? Báwo lẹ ṣe feel?
No, mo ti débẹ̀ síwájú Aláàfin o. I was there since 10 o'clock láàárọ̀. Ìgbà tí bàbá pè mí, wọ́n jẹ́ kó yé mi wípé bàbá Aláàfin ń bọ̀ o. Wọ́n dẹ̀ sọ wípé 10 dot ni làwọn máa dé sọ́dọ̀ àwọn, pé so mo ti gbọ́dọ̀ wà on ground. Àmọ́ dẹ̀ promise wọn pé màá dé before 10. Mo dẹ̀ ti dé before 10. So Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Èyí náà ti mọ̀ pé bàbá ń bọ̀. Ẹ ti mọ̀.
And I was very glad to cover him. Yes, that is my job. No, mo wà aware, mo wà aware, mo ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti pè mí, wọ́n ti sọ fún mi.
Ẹ sọ pé ẹ mọ̀, ẹ sọ pé ẹ mọ̀.
No, àwọn tó drag mi ni mo ní mi mọ̀ pé wọ́n máa drag mi ń bẹ̀, mọ̀ pé anybody mi lè drag mi ń bẹ̀.
Wọ́n lè drag mi. Ẹ mọ̀ pé ibẹ̀ lẹ.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ mo ń bọ̀, mo dẹ̀ mọ̀ pé Aláàfin ló ń bọ̀.
Ok, nǹkan tá a fẹ́ gbọ́ náà nìyẹn.
God bless you, baba.
Kò sí wàhálà.
God bless you, sir.
Respect.
Yes, sir. God bless you, sir.
Get back to you soon.
God bless you, sir. All right, sir. Hello, hello, sir. Sir, máa mọ ẹni tó sọ̀rọ̀.
Ẹbẹ tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Ìbílẹ̀ ẹ máa.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ẹ má wulẹ̀ bẹ wàá bá mú fóònù, wàá bá mú fóònù kìíní yìí wá. Yes.
Inú mi dùn.
God bless you, sir.
Pé ẹ wà níbi ẹ, mo dẹ̀ mo rí fídíò yẹn.
God bless you.
Ó yẹ kẹ́ wà ń bẹ̀.
Ó yẹ kí n wà ń bẹ̀ náà o.
Òkúta ló pè.
Ó yẹ kí n wà ń bẹ̀ náà o, of course.
Ṣùgbọ́n ẹ mọ nǹkan kan tẹ tí yóò ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ ti underrate ara yín.
Okay, wow.
Ẹ ti kọjá bẹ ṣe ń wúra yín, ẹ ń ṣe bẹ́ẹ̀ yín fúnra yín ṣe ń gbéra yín, ẹ ti kọjá bẹ́ẹ̀. Ó láwọn nǹkan kan tẹ̀bá tí irú iṣẹ́ báyẹn bá tún ti, irú iṣẹ́ bẹ́ẹ̀ máa tún jẹyọ lọ́jọ́ míì.
Ó yé mi.
Tí ò tiẹ̀ ní jẹ́, kò tiẹ̀ ní jẹ́ pé bóyá irú issue tó ti wà ńlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin nǹkan nǹkan yẹn tó máa jẹ́ pé irú àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ máa ní advanced team. Ẹ lè ẹ ń ṣèyàn tó gbọ́dọ̀ máa darí ẹ ti underrate ara yín jù.
Who am I? Kí ló kàn mí?
No, ṣẹ́rí, ẹ jẹ́ ṣẹ́rí, kò ṣẹ́rí iṣẹ́ tẹ̀ ń ṣe pẹ̀lú bí tí level tí ẹ wà, ẹ̀yin lẹ́ ń wúra yín pé bóyá Nàìjíríà lẹ́wà, bóyá kinní kan ní àwọn tó wà abroad, wọ́n mọ nǹkan tá à ń sọ. Nǹkan tẹ̀ ń ṣe, advanced team ló máa kọ́kọ́ ti wà níwájú, ẹ̀yin náà wà around.
Ó yé mi.
Pẹ̀lú sí around.
Ó yé mi, sir.
Tó bá kan ibi tí ẹ máa ti yọjú, ibẹ̀ ẹ lẹ ti máa yọjú. Ẹnì kankan, gbogbo àwọn tó wà ń ta gan, ẹ ti beat wọn.
Ó yé mi, sir.
Àwọn tó wà nílé tó jẹ́ àgbà oyè tí wọ́n fẹ́ tó fẹ́ yanjú ọ̀rọ̀, tó fẹ́ kẹ́míìtì Aláàfin, ìgbà yẹn gangan everybody máa rí yín.
Ó yé mi, sir. God bless you, sir.
So next time tí ẹ bá ní irú event bẹ́ẹ̀ yẹn ní anybody ọ̀tọ́ bá pè yín ní Aso Rock, ẹrù ẹ oníbẹ̀yìn náà gbọ́dọ̀ ṣe yọjú síbẹ̀ náà, ẹ̀ kò gbọ́dọ̀ yọjú pé ọ ń pè mí, mo kàn dé yọjú bẹ́ẹ̀ yẹn, àwọn akọ̀ múyàn amúyàn bí ìgbà tó mú èkúté.
Ó yé mi, sir. God bless you, baba. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Yes, sir.
Kò ní sábúrú lágbára náà.
Àmín o, àmín o, àmín sir o, àmín sir o. Ẹ ṣé, mo dúpẹ́, sir. All right, sir.
À á sọ̀rọ̀ nípa ayẹyẹ.
Kò sí wàhálà, bàbá. All right, bàbá. Hello, hello.
Awíkọ́ńkọ́.
Yes, sir.
Hello, Awíkọ́ńkọ́.
Hello, mo wà pẹ̀lú yín, sir.
Kò ní bàjẹ́ fún yín, bàbá.
Àmín, sir.
Àwọn alálẹ̀ ló dúró tì í.
Tí mo rí bẹ́ẹ̀ táwọn èèyàn tí understand nìyẹn. Iṣẹ́ alálẹ̀ lẹ́ ń ṣe. Alálẹ̀ dẹ̀ dúró tì yín, wọ́n fara hàn pé ewu kankan ò ní wu yín. Ṣe rí àwọn DSS yẹn, mi ò ní wà surprise pé wọ́n bíbá pé wọ́n gbé àwọn DSS wọ̀ lójú mi ni. Àwọn alálẹ̀, àwọn tó ń jẹ́ Yorùbá gangan nìyẹn. Pé ẹ fílẹ̀ fún wa yẹn, àwọn yẹn gangan ni
Bẹ́ẹ̀ni, àwọn yẹn ló rescue mi o, àwọn yẹn ni.
Àwọn yẹn ní Yorùbá. Ẹ kàn rí wọn ní DSS ni. Àwọn gangan lálálẹ̀ wa. Ẹ get? Torí ẹ gbé òótọ́ dání, ní tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Òótọ́ òun ló save yín bẹ́ẹ̀.
God bless you, sir.
Now, ní tí mo fẹ́ sọ lélẹ̀, bàbá mi, a ní irú agbára tó tó yìí tá lè fi nàyàn pa. Tí Fúlàní lè ń jí wa gbé àdè lọ́nà wọn lóògùn. Kí ló ń ṣẹlẹ̀ sí wa?
Ìyẹn náà yé mi náà lẹ́nu.
Ṣe rí nǹkan tí mo fẹ́ fàyọ lélẹ̀, bàbá mi? Ẹ fìgbà kan bú Aláàfin rí o.
Pàápàá.
Bí mo ṣe wà yìí, mo jẹ́ fan yín, mo ti ń tẹ̀lé yín ti pẹ́. Mo ń tẹ̀lé yín ti pẹ́. Nígbà Yorùbá Nation, and no, Yorùbá Nation kan gbàjẹ́ nígbà pé fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan asúnsẹ́yìn díẹ̀. Mi ò parọ́. Asúnsẹ́yìn. Pé kí la wí gbogbo ń sọ yìí, àkúrò mbẹ́. Gbà tó wá yá, pẹ̀lú ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ yìí, àwa rí òótọ́ tẹ́ ẹ gbé dání, ìhà tẹ́ ẹ kọ, má jẹ́ ó bàjẹ́ tẹ́ ẹ ń play, orí wa wú.
God bless you, sir.
Gbogbo wa mo kódà ọ̀rẹ́ mi kan wá kí mi ní Amẹ́ríkà bíbá àjọ sọ̀rọ̀. Ó ní ṣé mo rí iṣẹ́ tí Awíkonko ń ṣe? Mo ní mo rí. Ó ní Awíkonko dẹ̀ ń sọ òótọ́ o, pé òun gbé fáwíkókó. This is the way we feel now. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá ń lọ, tó ń lọ, tó ń lọ bẹ́ẹ̀ yẹn, tẹ̀lé mú òótọ́ jáde pẹ̀lú fact àti evidence.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ fìgbà kan bá Aláàfin jà, ẹ fìgbà kan bú Aláàfin.
Pàápàá sir.
Ní tẹ́ ń ṣe ni pé olóyìnbó ń pè ní constructive criticism. Ẹni tó bá dẹ̀ fẹ́ rìn tí ò fẹ́ wọgbó, ó yẹ kó ní ẹni tó máa, ó yẹ kó lálábàáwí. Ṣé mo pé bàbá Ọláyíwọlá Lámìdí tó kú Aláàfin, mo gbọ́ interview kan nígbà kan tó ń sọ̀rọ̀ pé táláàfin bá jáde, pé onílù ló máa máa fún Aláàfin ní warning. Ṣe get? Pé ó máa máa fìlù sọ̀rọ̀ pé Lámìdí má jẹ́ mẹ́yẹn o, kíní kan ó yá ilé tó lọ o, pé onílù yẹn òun ni atọ́kùn Aláàfin. So bí onílù ṣe nílẹ̀ Yorùbá, oríṣiríṣi ọ̀nà la máa ń gbà communicate.
La máa ń bẹ́ẹ̀ la fi ń sọ̀rọ̀.
Thank you.
A máa ń fòfin sọ̀rọ̀, a máa ń fojú sọ̀rọ̀.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, akéwì ilẹ̀ Yorùbá ò sẹ́ni tẹ́ akọ̀lé lára àṣà wa ni. Ẹnìkan ò lè wá kákọ̀ sọ pé ẹ jẹ́ ká fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Nígbà tí ìlú bá bàjẹ́ tán, tí corruption tó bá dé peak, akéwì ló máa reinforce òótọ́. Gbogbo èèyàn la lè bá jà, gbogbo èèyàn la lè silence, a gbọ́dọ̀ silence akéwì.
Bẹ́ẹ̀ni sir.
Tí akéwì bá ti wà nílẹ̀ Yorùbá, tí ẹ̀rù bá ti ń ba akéwì láti sọ̀rọ̀ àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, a ní problem.
Bẹ́ẹ̀ni sir.
Láyé Sani Abacha, bàbá ológun dúdú, ó máa jáde, máa ṣe àwo, á sọ̀rọ̀, á ṣe á mọ̀ ẹ̀yin náà gbà tẹ́yìn náà bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ń dà lúrú, àwọn tó ń bà yé, tó ń bà lú jẹ́, ẹgbẹ́ wọn ní pàpà ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn tó fẹ́ yí padà yí padà, àwọn tí ò yí padà aṣáàrí bá yí wọn yí padà rí. So iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó yẹ kí gbogbo wa, gbogbo àwọn tó ń pè yìí, ní tí mo expect kó lálùkù máa sọ ni wípé, how can we protect Awíkòkó? Because ẹ má jẹ́ parọ́ fún yín, iṣẹ́ ìwì kíké kì í ṣe nǹkan tó rọrùn. Ó dẹ̀ ti ń lọ, it's going to, ó ti ń lọ nìyẹn, it's going to extinction. Onílù oní eléwì mélòó ló kù lẹ̀ Yorùbá báyìí tó tí ò sí àwọn tó ń gbowó kéwì o, àwọn tó yẹ pé wọ́n máa ké, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa nà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní pọ̀pá ànímọ́.
Bẹ́ẹ̀ni sir.
Ẹlẹ́ka tí wọ́n ní ìsìn, àwọn kan wọ́n fẹ́ rọ báńdù ẹ̀ so that tó bá rìn jáde jìnnìjìnnì náà, bàbá kò lè sọ̀rọ̀ mọ́. Àbá kú kúrò lórí ẹ̀ pé wo ẹ̀jẹ̀ ẹ̀ mi ò lè wá kú. Then gbogbo nǹkan wá bàjẹ́ bí tí àwa di yam pepper scatter scatter.
God bless you, baba. God bless you, baba.
Àfẹ́yẹlẹ Yorùbá.
Thanks so much, sir.
Amẹ́ríkà táwa wà yìí, journalists, they are protected.
God bless you, sir.
Àfẹ́yẹlẹ Yorùbá.
God bless you, sir.
Ẹ gbàgbọ́ sọ̀rọ̀ aláìfi láì dáa.
Pàápàá.
Ẹ kórìíra Aláàfin.
Pàápàá.
Ẹ constructively criticize wọn based on ìmọ̀ràn tí wọ́n lọ gbà látọ̀dọ̀ àwọn kan tí ó dẹ̀ di pé wọ́n manipulate Aláàfin, wọ́n lè wá too early. Èyí wá pè wọ́n sí attention. Ìjà kan kì í ṣe pé ẹ lọ parí ìjà mẹ́. Let us, ẹ jẹ́ kí ẹjọ́ kí tó lọ.
Ó yé mi.
Mo fẹ́ highlight nǹkan kan.
Ó yé mi.
People, there is a misconception. Àwọn èèyàn sọ pé ẹ bàbá olóhùn kúta fẹ́ parí ìjà fún yín ni. Kò síjà. Nǹkan tí ò bá sí, èèyàn lè parí ẹ̀. What bàbá olóhùn kúta fẹ́ nǹkan tó fẹ́ ṣe ni wípé wọ́n rí i pé ọ̀rọ̀ yẹn ó ẹgbà tí àwọn alálẹ̀ na Ọ̀yọ́ látọ̀dọ̀ yín, ó ká bàbá yẹn lára, ó ń já wọn lára jẹ. Wọ́n wá fẹ́ kí kọ́kọ́ wọ́n fẹ́ paná ẹ̀ so that kí àlàáfíà wà, kí Aláàfin náà, èyí tó bá ti mú, tó ti mú nínú ọ̀rọ̀ tẹ́ ti sọ, kó ti ṣá, kó ti fi kọ́gbọ́n, then kí olúkálùkù máa bá tiẹ̀ lọ ní àlàáfíà. Bó ṣe yẹ kí àgbà ṣe máa ṣe nìyẹn.
God bless you, sir.
Àgbà tó bá fẹ́ kí ìlú tò, ó fẹ́ bó ṣe yẹ kó máa ṣe nìyẹn. Mo respect bàbá olówó kúta yẹn, mo rí fídíò wọn.
God bless you, sir. Èmi gan rí Bẹ́ẹ̀ ni.
Àgbà dáadáa ni.
God bless you.
Ọlọ́run jẹ́ ká gbà wọ́n dalẹ̀.
Àmín o.
So finally, ọ̀rọ̀ wa sí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun, kó tẹ̀ jẹ́jẹ́. Ṣé láwọn hooligans tó ń tẹ̀lé wọn lóòótọ́ àti lódodo,
Kò dóko bàbá ẹlòmíì ni o.
Bàbá ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ẹ oògùn tẹ gbé dání tẹ fi ń nàyàn, tẹ bá dé àwọn ibì kan, ẹ nílè try ẹ. Tó bá yẹ pọ́jọ wa ní Ondo State, bó ṣe nà yín yẹn, ẹ máa lọ report fún Aláyélálá ni. Aláyélálá máa wẹ̀ tí pẹ̀lú omi pé ẹni tó nà yín láàárín ọjọ́ mélòó kan, àwọn náà mọ̀ bó ṣe ń lọ. Because ẹ lè máa ẹ̀yin kọ́ lẹ ní monopoly of power.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
So come take it easy ní Ọ̀yọ́ yẹn.
Ó yé mi.
Because all eyes on them. Ó ti dá Tupac ń sìn, gbogbo ayé ló ń wọ́ọ̀kì wọn. So èmi mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
God bless you. God bless you, baba. Bẹ́ẹ̀ni, baba. All right, sir. God bless you, sir. Hello. Yes, sir. Hello. Hello.
Hello, Awíkókó.
Hello, ma.
Akúyọ Ọlọ́run wà ní wàhálà.
Àmín ma, àmín ma.
Olúwa ṣeun.
Yes, ma'am.
Everybody was panicking yesterday.
God bless you.
Panic.
Yeah, ma.
Nǹkan tí mi kàn fẹ́ sọ tó wà important ni wípé gbogbo tá à ń sọ yìí, we are your fans and I know most people watching you are your fans.
Thank you, ma.
What are we tó yẹ ká máa sọ ń sìn ni pé how are we going to support you in protecting you in another occurrence? Maybe if you are going to any palace at all.
Yeah, ma.
Any palace bá tẹ bá fẹ́ lọ cover. Let's talk about how we can support on that account.
All right,
You can get a bouncer when you are going and a crew when you are going, because Nigerians, when you get a crew, you pay them. Even in gan tí mo mọ tó bá yín sọ̀rọ̀ ní mi ò ṣe kí mi ò fẹ́ rí láyé. Tí n bá wà Nàìjíríà, tí n bá ń jáde, mo máa ń láwọn èèyàn tí tó máa ń tẹ̀lé mi.
Yeah, ma.
Àwọn tó bá dẹ̀ ń tẹ̀lé mi yẹn wò pé Nàìjíríà ò gbọ̀fẹ́. Nígbà máa fọ́ lówó oúnjẹ jọ yẹn, ọ̀bẹ máa fọ́ lówó oúnjẹ yẹn. Nàìjíríà ò gbọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni ma.
Even àwọn tó yẹ pé fans ní Nàìjíríà gan wọn ò gbọ̀fẹ́. Even tó bá lọ sí ọjọ́ bá wá kí ẹ lé gan máa ṣètò owó mọ́tò. So all those things is not free.
Ó yé mi.
So I'll be suggesting to fans, and I think they can hear me, wípé we should get a reliable account so that we can support you in that account. If you are going to anywhere another time, you can be able to safeguard yourself. It is very important.
Thanks so much, ma.
Because àwọn ọba yìí náà, you don't know who is who, you don't know who Yorùbá ojúlarí ni. Yorùbá inú Yorùbá jìn gan.
Bẹ́ẹ̀ni ma.
So when you are going to start an location, you need to protect yourself.
God bless you, ma.
Get a bouncer that will come, look, get big.
Oh, yeah, ma.
Tell them you are not small. Wọ́n lọ sábà tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn sọ wípé you are not small.
Okay, ma.
You underestimate yourself.
Bẹ́ẹ̀ni.
Let's get an account.
Oh, yeah, ma. Mo ti gbọ́, ma.
Your fans, that is a security support account.
All right, ma. Mo ti gbọ́, ma.
It's not just a security support account.
All right,
If you are going to cover anything, because you are a reporter, you are a blogger, you are a news. And your particular news of what you are saying is culture, cultural news.
Bẹ́ẹ̀ni, ma.
Pé èèyàn kan gbìyànjú níbì kan, èèyàn kan jà níbì kan, èèyàn kan sọ pé no, you are all for Yoruba culture.
Bẹ́ẹ̀ni, ma.
So I will say let's talk about how you are going to be secured another time.
All right, All right, ma.
Another time, ká máa wò ó sí.
Thank you, ma. God bless
Get that, get somebody, get an account.
you. All right, ma.
All your fans.
All right, ma.
Let's put something there.
All right, ma.
For your support, for your security.
All right, ma.
Because you cannot stop. You are a news you.
Thank you, ma. God bless you.
So you talk very well like àgbàlagbà bẹ́ẹ̀ ní àgbàlagbà ló ń.
Bẹ́ẹ̀ni. Lánàá yẹn, Bẹ́ẹ̀ni.
But still now, let's look at the let's look up to nǹkan tó máa ṣe lọ́la. Let's safeguard you.
God bless you, ma.
So that's my own advice. Get an account, secure account.
All right, ma.
Or maybe from our fans there that you trust.
Okay, ma.
It might not be your own account.
Okay, ma.
Our fans that you trust.
Okay, ma.
Like get a trustee.
All right, ma.
Do it like where we supposed to do it. And I trust you. Ṣé èèyàn kan tó ń tó kòkòrò? You don't. You are not.
Bẹ́ẹ̀ni.
I remember when we contributed for this lady to one lọ sábà dáńgbà yẹn. You found it. You started it.
Bẹ́ẹ̀ni, ma.
And you delivered.
Bẹ́ẹ̀ni, ma. Thank you, ma.
Àmì ìrètí ìdè pé nǹkan wá pariwo lórí network mi pé ayé kòkó gbowó lọ́wọ́ fún orúkọ àwọn gbowó kòkó fáwọn náà.
Rárá. Rárá, rárá, ma.
The truth now, not that you are, oh, I mean, I never see you. Ẹ máa pọ́n Aláàfin lé ni. But see, you still put out truth.
Bẹ́ẹ̀ni.
You still put out the truth, but ẹ máa pọ́n Aláàfin lé ni. Even if somebody want to respect Aláàfin or program, you always say no, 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 no. Ẹ má respect bàbá wa.
Mo dẹ̀ máa kọ́ sẹ́ni yẹn dànù. God bless you, mami. God bless you.
Ẹ má kọ́ tẹ̀ that. That is why you do that so many times.
God bless you, ma. God bless you.
So let's look for the way forward, guys. People that are hearing me.
All right,
That is the most important. Let's look for the way forward to support the security of Awikoko.
All right, ma. Thank you so much, ma.
So that wọ́n fi lè máa ṣiṣẹ́ wọn tó máa wà protected and lè máa panic. Thank you.
God bless you, ma. All right.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.